Ah, Arifa, kí ló dé? Ẹ tún mọ date.
Mo mọ date, mo mọ hospital tó ti ṣe. I know the doctor wey do am for am. Ọmọ ìyá mi yìí bọ́lẹ̀ ń bẹ̀. Bọ́lẹ̀ ń bẹ̀. Many people don't even understand that when we don wear clothes, say this movement today na for justice, if we no achieve wetin carry us comot, we no dey go house. We no dey comot, we no dey go house. We no dey go house.
Ọmọ kí n má pa ọkọ̀ easy o, èèyàn tí ẹ lè máa go through stress, ẹ máa dúró ẹwọn ẹlòmíì, wọ́n mọ̀ pé àwọn ò lè máa rìn bẹ́yìn ṣe ń fi bẹ́yìn ṣe ń support pẹ̀lú moving around yẹn. Àwọn ẹlòmíì tún máa fi owó tún support, ẹlòmíì á tún fi gbogbo ẹ̀ support. So Ọlọ́run dẹ̀ ń rí gbogbo ẹ̀ o. Ọlọ́run kẹ̀dẹ̀rẹ̀ kò ń ṣọba àkà, ẹni tèmi mọ̀ yẹn ò ń ṣọba àkà láyé.
Many different applicants. Okay, for instance, when they start the movement, they make their move on 25th. They submit their application, everything. They do the stuff for them on 26th. How many days e take the result to come out?
Ẹ rọra porí mi o, orí mi ò ní burú, ẹ ń tọra yín. Ajé ó dẹ̀yìn ìgbín ká tó fi kara wọn kòkò.
Ọlọ́ọ̀, Ọlọ́ọ̀. They come dey find am hard now, dem dey run up and down say court order, court order, court order, court order, court order, court order, court order.
Omo, thanks, my bro.
When the court order come ready, see why dey tell people
the blessing code.
The evils wey dem dey live together.
My bro is there.
E go dey say make dem dey tell anybody say dem. Could you believe say if you wan enter their house now, dem go collect your phone, dem go collect phone from you from gate. Na there you go submit your phone before you enter house. I come dey wonder whether na police station the place be now. Before you enter that place, you go submit all your phone for gate.
Ó dà pé wọ́n, you guys should keep tapping o, you guys should power tap. Wọ́n ti fẹ́ report àwọn ọmọ àṣè. Ó kàn ń gbé, ó kàn ń hang.
For gate like this, dem go search you, collect all your gadgets. Na there you go dey.
Eh, láì lọ kí president.
I tell you, na there dem go collect all your gadgets, keep for there. Na there e go dey. When you come, when you dey ready to go, dem go pack am give you. Imagine if you knock their door now, two people wey go first comot for that sitting room, go upstairs, go sit down, na CY and Adura. Dem no dey attend to anybody, including her family o. No be here. Think say na joke. Wetin cause fight between Karima and CY? Omo, una go hear.
Who is Karimo?
Wunmi elder sister.
Ah ah. Matter yìí tún ti fẹ̀ débi pé siblings, everything tún ti, ó ti. Ọlọ́run má máa fi mí sókùnkùn.
Her elder sister, na she dey prescribe drug for CY make she dey give Mohbad. Na she dey give Wunmi drug wey she go dey give Mohbad. All this while wey Wunmi dey cook Indomie, dey sedate Mohbad.
I swear to God, the blessing.
Wey dey sedate Mohbad, na she dey give Wunmi all the drug. Ọlọ́pàá máa kó everybody. Ọlọ́pàá máa kó everybody.
Karimo is the nurse. I don't understand. Do they have a nurse in their family?
Na Karimo na, and no be direct nurse o. Karimo na quack, na, let me call her quack nurse, auxiliary nurse. Karimo dey America now.
She dey America.
Ah, I don't want to say anything.
Who dey fear?
But okay, ó dà pé ẹni máa rí tó máa ń like tó máa ń treat Mohbad.
Òun kọ́ ló máa ń treat Mohbad, kò sí Nàìjíríà.
Ó dà pé lẹ́nu pé ńgbà tó tún ní wọ́n pe nọ́ọ̀sì ta pé kinní kan.
Ó yá, jẹ́ wọ́n á gbé ẹ débẹ̀ bọ́rọ̀ nọ́ọ̀sì ṣe jẹ́. Wọ́n pe nọ́ọ̀sì Fèyí, nọ́ọ̀sì ṣé títí àbí kí lórúkọ títí ẹ̀ tó jẹ́ personal nurse Mohbad. She no dey available. Orí ẹ̀ kò yọ.
Ah, orí mi má gbà bọ̀dé o. Orí mi má gbà bọ̀dé Orí mi má gbà bọ̀dé o.
Orí gẹ̀ yẹn ò gbà bọ̀dẹ̀.
Orí mi má gbà bọ̀dé o.
Orí gẹ̀ yẹn ò gbà bọ̀dẹ̀ rárá. Ẹlẹ́dàá ẹ̀ kò yọ, kó lóun ò lè ráyè wá.
Ah, the blessing kórí wa má gbà bọ̀dé o ẹ́.
Gẹ̀ yẹn lòun ò lè ráyè wá for now. Wọ́n filẹ̀ nurse fún mi, wọ́n filẹ̀. Wọ́n wá náà pé nọ́ọ̀sì kan, ìyẹn lòun wà ní Kútọ́nù, pé kán send picture ọwọ́ yẹn sóhun. Nọ́ọ̀sì tó wá wà ní Kútọ́nù náà wá dúró dè, tó ṣẹ̀ṣẹ̀ dé sí Kòròdú, tó ṣẹ̀ṣẹ̀ dé sí Lẹ́kí láti wá treat Mohbad. Now, the most funniest answer tí mo fẹ́ fún àwọn èèyàn lórí program ni pé, which day they call nurse? Which day the nurse come? Wetin be the mission of that nurse? If truly Mohbad don die on Monday, wetin the nurse come do on Tuesday?
I no fit lie you, the blessing poor moon.
The blood wey dem see wey full everywhere, where the blood come from? Who get that blood? Wetin comot blood for Mohbad body?
Bóyá wọ́n bọrí inú ilé yẹn pẹ̀lú pẹ́pẹ́yẹ lọ́jọ́ yẹn. Ó lè ṣẹlẹ̀.
Hey!
Mi ì parọ́. The blessing àbí àlà, wọ́n lè bọrí inú ilé yẹn pẹ̀lú pẹ́pẹ́yẹ kó wáyé pé ẹ̀jẹ̀ pẹ́pẹ́yẹ ẹ mọ̀ pé ẹ̀yìn pẹ́pẹ́yẹ lẹ́yìn ló.
Ọlọ́run, because this afternoon when I ask that question, say, guy, wait o, which time the nurse come?
Bọ̀bọ̀ Blackie yálà kó bá lala yẹn ṣe.
Which time the nurse arrive? They say Arifa.
Tó bá jẹ́ pé mo tẹ̀lé wọn délé síbi, èmi náà bá máa gbọ̀n kiri ó pé ah, Mohbad ó sún ògòrè mi, kí ló ṣe? Ah, Allah!
Kí ló ń sọ yìí?
Ah!
Ìwọ náà ti bá wọn múlẹ̀.
Ah, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run Ọlọ́run ṣe,
Ìwọ náà ti bá wọn múlẹ̀. Òru Monday mọ́jú Tuesday náà múlẹ̀ tán mu. Òru Monday mọ́jú Tuesday náà ti múlẹ̀. Ìwọ náà ti bá wọn múlẹ̀.
Báwọn mú kí ni èmi ò ń ṣọmọ tó ń mú ẹ mọ nǹkan tó ń pè lọ́lọ́run ni nǹkan tó ń gbénu tèmi ju èmi lọ.
Prime, gbogbo wọn tó ń ṣe yẹn, àwọn kan tún wà nù wọn tó yẹ pé wọn ṣe intentionally, ojú iná kọ́ lè wùrà máa wúrun.
Ah. Mi ì lè débẹ̀ kó ṣẹlẹ̀ àwọn ọmọ.
Ẹhẹ́n, ìyẹn lèmi ready àti gbàgbọ́.
Èmi máa débẹ̀ orúkọ báyìí máa ṣe Allah.
Ó lè wà níbẹ̀. Tó bá wà níbẹ̀, kò lè ṣẹlẹ̀. Tó bá wà níbẹ̀, kò lè ṣẹlẹ̀.
Àánú ojú òní àbí ọ̀lọ́ ẹ̀ máa kíní kan ojú òní já tọ́ bojú.
Àánú ojú ò ní jẹ́ kán tọwọ́ bojú.
Nà.
Ìbẹ̀rù ejò dẹ̀ ní jẹ́ kán tọ́ méjò mọ́lẹ̀.
Ẹ ní lè ṣe mi èmi ò dẹ̀ gbógun wá, mi ní kankan, mi ìṣe ọkàn bọ̀ wọ́n bí yín re.
Wọ́n ní Arifa, this place wey you enter, be careful. Mo ní èmi, wọ́n ní ẹ asẹ́ ló ní tẹ́ bá ti rí mi kẹ́ mọ́ sẹ́kà, agbọ̀n ló ní kẹ́ mọ́ gbọ̀n kálẹ̀.
See two of us that day inside. Ẹ ṣá lè pọ̀ rẹ méjì, kí lẹ fẹ́ sọ pé ó ṣàwọn méjèèjì? Wọ́n máa ń sọ pé two fighting inside.
Agbọ̀n ló ní. Ní tó máa sọ nìyẹn, two fighting inside ni. Wọ́n lè ní Prime Boy, wọ́n lè ní Prime chook Mohbad, he come chook himself.
Ọlọ́run ṣe, thank you Allah. Ah, Ọlọ́run gbọ́dọ̀ tú àṣírí o, ajé sí àṣìá.
They go say as Prime chook Mohbad knife like this, him too come chook himself.
Ah, ẹni tọ́lọ́run bá ń dáàbò bo mọ́ yìí o.
Àwa èèyàn kì í mọ̀ pé òyìnbó tó pòwe yẹn pé every disappointment is a blessing.
Ọlọ́run o, ah, mo dúpẹ́ o, alihamdulilayi.
Ọmọ,
Ẹ mọ̀ pé mo máa ń sọ, mo sọ kankan fún yín lọ́sàn-án yìí. Mo ní Àrífà kò mi ń lálàá yìí. I don't dream about him. I don't even But ìkan tó kàn máa ń wá sí brain mi ni, "Get out from the car.
Sure na.
You can't teach me how to live my life." Mo máa ń rò ó pé, ah, ṣé mi ti ṣẹ̀ bàtà ló ní bọ́lẹ̀ ẹ́? Kí ni mo bọ́lẹ̀ fún náà? Ìkan ẹ̀kan tí mo kàn máa tí bá dẹ̀ ti rò ó báyìí, tí mo tún ti ní Ọlọ́run, ìwọ lọ́ba tó mọ gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ yìí o, màá tún fi lọ́lọ́run lọ́wọ́, and that's all. The blessing, ah, the blessing ò gbọ́ pa. Thank you so much.
Where are my gifters? I wan win this match o.
Dey play.
I wan win this match o.
I understand. So máa ń pé, ah, ẹ wo ẹ̀gbọ́n mi lè pa ọ́ fún yín Allah. Ìkan ẹ̀kan tó máa ń pé, "Get down from the car, get down from the car, get down from the car." Ah, ó yẹ máa ń ring lórí mi nìyẹn o. Mi ìdẹ́ ńlá là gbọ́, kò yẹ pójú ohun mo ti ń gbọ́ bá ti já jókòó báyìí, mo kàn lè jókòó báyìí àbí kí n ti gba kan mi yó sára, màá kàn máa imagine ẹ tó bá yẹ mi ìbọ́lẹ̀ ń sìn táwa délé. Mo ti fẹ́ mẹ́ńtà nígbà tó tó time kan, mo máa dá máa imagine pé tó bá yẹ mi ò bọ́lẹ̀ adélé, ah, ọmọ ìyá mi ó lọ, ń gbé everybody lọ sókè, kò tún ní lọ sókè, á ní Prime jẹ́ ń sáré nà ẹ́ díẹ̀ nídìí table tennis ìyẹn tó bá jẹ́ alọ́lé, jẹ́ ń sáré nà ẹ́ díẹ̀, á ní lọ sókè. Àwọn goons, èmi gan tún ní party, mo tún ní house party nínú tẹ́ pé àwọn ọmọ ẹranko mi wà ní Lẹ́kí tó ẹ understand. Ọjọ́ bẹ́ẹ̀dì àbúrò mi tún ni ẹ àbí na my mama shadow dey with me and God. Ẹ kọ́lọ́ máa pààyà mi fún mi. Ẹni tó bá ń ro kúrò kó dé, kó lọ dúró de lọ́run.
Àṣẹ.
Because ah, mo kàn wá máa dá máa pé òkè nísìnyí, mo bá ní òkè ó yá àti délé, ó ní, "Get down from the car." Mo ní, ah, mi ìbọ́lẹ̀, mi ìbọ́lẹ̀ asẹ́tù ẹ̀ adélé. Mo ní ó yá, jẹ́ ìnà ẹ̀ ń di table now, because normal normal máa nà, máa sọ pé yá jẹ́ ata tẹ́tẹ́ now so le, because èmi ni mo kọ́ bọ́ ẹ̀ ń ta tẹ́tẹ́ di table most of a lot. Èmi ni Mohbad ò mọ̀jú kó lọ sí carpenter kó dé, he is always stressed, so kò ní time kankan fúnra ẹ̀ tẹ́ pé èèyàn lè fi build ra ẹ̀. Ẹ get daddy ẹ lè ti build ẹ, but weight of everybody fi build ẹ is different. Wọ́n build ẹ pé kó máa kó pé kó lè jẹ́ ọkùnrin, kó máa pawó, ẹ understand, kó lè, and iṣẹ́ tó dẹ̀ ń ṣe yẹn is carpenter, carpentry look, ẹ understand ẹ pé bọ̀ wọ́n ń gbéṣẹ́ fún wọn bí ó lọ kan kéjì adìyẹ lẹ́nìí, á lọ kan kóló lẹ́nìí, bí ó lọ kan kinní kan lẹ́nìí, ẹ mọ orúkọ báyẹn. So a lè délé ńgbà míì kí Mohbad sùn kókò tẹ́ pé màá wò ó pé, ah, ó dẹ̀ stop iṣẹ́ yìí náà. Ẹ bó tiẹ̀ jẹ́ once in a while, ó mọ̀ pé ó tiẹ̀ jẹ́ once in a while, daddy wá, daddy máa lọ máa gba àwọn èèyàn ń ta bí àwọn kápẹ́ńtà yẹn, wọ́n máa fún wọn lówó. Ẹ ló wá fi sọ pé òun ò tí pé bóyá kóun pé tóun bá yìí wà nulẹ̀ yẹn, òun ò tí lè stop ẹ̀. Mo dẹ̀ ní, ah, kí ló má bọ́ ọ́nú yàrá mi náà? Ẹ̀mí nìkan mò ń dà sùn yàrá àbúrò mi, máa lé ogun ọ̀dà sí. Mo lé ogun àbúrò mi sí pálọ̀, mo fi bẹ́ẹ̀dì kan lẹ̀ sí pálọ̀, mo máa ń tilẹ̀kùn mi àti yàrá mi àti Mohbad. Mo bá ń browse lóru, máa sọ pé yá, bóyá lọ ilé, bóyá lọ lélẹ̀, bó ṣe ń lọ ilé ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí ń jí. Torí èmi normal normal, tó bá ń lọ sí carpenter yẹn, designer ni máa wọ̀ tẹ̀lé lọ́, máa pass igi fún lókè. Àwọn ọ̀rẹ́ mi máa ń sọ fún mi pé, "Prime yàtú, kí ló ń wá kiri lẹ́yìn bọ̀bọ̀ yìí?" Máa jọ wá máa tẹ̀lé lọ fún carpenter inú òrùn. Torí Mohbad, èmi àtàwọn ọ̀rẹ́ mi jà pa. Ìgbà tí Mohbad kún sí, most of wọn wá ń padà wá, wá ń sọ fún mi pé ṣèbí mo sọ fún ẹ gbà yẹn. Ẹ̀yin náà, ọ̀rọ̀ tí ayé máa fi lè bú mi pé ṣèbí mo sọ fún ẹ gbà yẹn, Ọlọ́run fòpin sínú ayé mi. Torí pé táyé fi wá
Ọlọ́run. Ọ̀rọ̀ táyà mi sọ fún mi pé ṣé mi sọ fún ẹ.
Ah.
Ọlọ́run fòpin sí láyé mi o.
Wọ́n máa wá tán máa ní kinní kan. Àwọn ọ̀rẹ́ mi gbogbo wọn sì, wọ́n ti wà ní UK, gbogbo wọn ti travel out, gbogbo àwọn ọ̀rẹ́ mi pátá, big boys everybody. Ìtó ti ralé sí Naija, ti ralé, ìtó ti ra everything, but based on music, ìgbà tó yẹ pé game yẹn àti ń ṣe game yẹn làwọn èèyàn ti mọ̀ wá ń di music díẹ̀díẹ̀. Ó ti yé yín, ẹni owó tá a bá rí ní di game, à ń ná sí music. Ẹni owó èmi gangan dẹ̀ ní bá dọwọ́ báyìí, mo máa pín owó mi sí méjì. Ẹ lọ bèèrè nínú power line yẹn, tó bá jẹ́ béèrè lénìí, ẹ lọ bèèrè pa, wọ́n máa sọ fún yín náà. So ó kọ́ èdè yá mi lẹ́nu, mo ti sọ fún, kò gbọ́. Cynthia náà kọ́ èdè wá sínú picture, many things kọ́ èdè wá sínú picture, but mi lè control ẹ̀ kó wá dàbí pé ó ti tọkùnrin. Nǹkan tèmi lè ṣe fún náà ni mo ti ṣe fún.
Wípé ah, ó yá, àtijọ́ ń jáde, ìwọ náà ti ń bẹ́gbẹ́ pé o ti ń wọṣọ, mo ti ń wọṣọ. Níjọ́ tí mo lọ ra fóònù astagaful láì mí ìsirègùn, àmọ́ méjì ni mo rà, iPhone X, iPhone 6s Plus méjì tí mo méjì mo fún ọmọ ìyá mi lẹ́ẹ̀kan. Ọlọ́run gbọ́, Ọlọ́run rí mi. Méjì ní Sùúrùlérè ni mo ti lọ rà. Ó gbọ́ àwọn ọ̀rẹ́ mi ló ní, "Ah, Prime, mo máa like bọ̀bọ̀ yìí gan." I swear to God Almighty. Ẹ lọ confirm ọ̀rọ̀ inú wúdù tẹ lọ lé ní ẹ. Mo kàn ọ̀rọ̀ yìí ti dójú débi pé mo kàn ń wò pé ah, tẹ́ pé wọ́n ní Prime, mo máa like bọ̀bọ̀ yìí gan. Ẹ Mohbad náà ẹ pé so àwọn ọ̀rẹ́ mi tó wá ń kọ́ yẹn, tó bá ti wà pẹ̀lú mi, tó ti wọ up and down, tá ti mú latest phone dání, wọn ò ní lè sọ pé kí ló dé tó yẹ wà pẹ̀lú ẹ̀ mọ́. Wọn ò mọ̀ bí èmi ni mò ń ṣe, wọn ò mọ̀ bí òun ló ń ṣe fúnra ẹ̀, wọn ò mọ̀ anything. Mi ì sọ anything fún yàn, wọn ò máa rìn wa. Tó bá tún yá, tí NEPA bá jáná ládùúgbò, mo bá dà tún wá bá mi, Alpha Prime, ah, ń pé òun fẹ́ fún wọn lówó ńlé o, ń pé òun dẹ̀ adẹ̀ ti broke báyìí, normal normal, ó máa tún gbé ládàá NEPA. Ẹ get, máa bá di NEPA ládàá ẹ mú sálẹ̀, mo bá dà gùn kè lọ, á máa so náà kiri àdúgbò. A lè pa 5,000, a lè pa 10,000. Tó bá ti yọ owó ládàá àti change fún wọn lé báyìí, ìtókù àwọn ọmọ oró, àwa náà wá sáré fi kíni a máa fi guide. Báyìí máa ń live life wa ni. That's how we live our life. Wọ́n dẹ̀ ẹ̀dẹ̀ pa ẹ̀dẹ̀ mú ẹ̀dẹ̀ tí wàá fẹ́ dílé mi lórí. Kò easy now. Àwọn èyí pípù yìí, wọn ò mọ bóyá ń lọ.
At times when I listen to this Mohbad story, when I listen to this story, the story of Mohbad dey everly dey different. Imagine.
Mo fẹ́ máa sọ nǹkan pa ẹ̀, mi ì fẹ́ máa sọ tẹ́, mi ì fẹ́ máa mute, mi ì fẹ́ máa, mo kàn máa ń wọ àwọn èèyàn ni, mi ì fẹ́ máa stress ra mi. Eléyìí ń sọ pé mo mọ tí o, this is Ramadan period, I'm in my right senses. Mo kàn ń wò, mo kàn ń wò, mo kàn ń wò. How long? Ẹ wá tún ná owó ẹ, ẹ náwó ègún, ẹ ní ṣoríire. Àrífà tọ́ba tó ẹni tó mọ̀ nípa ẹ̀ tó bá ṣẹ̀sìn. Èmi ò ní kú kíkú kan bí ó ṣe yí ayé mi náà ni màá rí ẹni tó ń ṣẹ̀sìn yẹn báyìí. Má tẹ́kẹ́ mama táìmì yẹn gangan ni ìlú tọ́ sí mi àtijọ́, because kò ń ṣe dandan kó sọ fẹ́mi gan pé we need to get justice. Èmi ò ní mi wà mi, èmi ò mò ń wá justice o, but mi ò expose ẹ̀. Mo mọ̀ pé ẹni tó lè get ẹ̀ fún mi, èmi ti mo ti ké lọ bá, mo ti pariwo, mo ti sọ, mo dẹ̀ mọ̀ pé ó lóun ti gbọ́. Ọba ilé ti gbáròyè lèmi lọ bá, ó dẹ̀ lóun ti gbọ́. Ẹ kí ló wá kù? Mi dẹ́ mo yẹ fọkànbalẹ̀, mo yẹ máa wá life, máa máa play, máa máa ṣeré. Àṣírí wọn dẹ̀ ń tú díẹ̀ díẹ̀, àbí kò ń tú ni?
Tí máa wo Prime tá tún máa tẹ̀ sí wọn lójú sàn-sàn tílẹ̀ bá mọ́ tán, tí màá tún tí màá tún dàlù wọ́n gbàgbàgbàgbà.
So ó gbọ́dọ̀ tú torí májẹ̀mú tọ́lọ́run fẹ́ mi, májẹ̀mú àtìlérí tọ́lọ́run bá mi dá nìyẹn. Táwọn bá tún wá fẹ́ check mi wò, kó tún lọ dán wò, wọ́n ní bọ́yẹn máa níbi tó ń gbé gbà, wọ́n níbi but wọ́n ti fail so many times. Ẹgbẹgba ojú ohun ó dà lé yín lórí, ẹgbẹgba ojú ayé ó dà lé yín lórí. Bí wọ́n sọ pé táwa lé ní tá a bá ṣe làwa ń dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Tẹ́yìn ò bá wá fẹ́ dẹ̀yìn, nǹkan tójú yín bá fẹ́ rí, ẹyẹ má dẹ̀yìn.
Tí wọ́n kọ́ tí wọ́n kọ́ wọn ò dẹ̀yìn rárá, wọn ò dẹ̀yìn rárá. These people are very very serious to the point of they are ready to even they are ready they are ready to clear anybody tó bá dàbí obstacle fún wọn, anybody tó bá rí bí wàhálà fún wọn.
Mi ò fẹ́ kọ́ dẹ̀yìn o. One thing I don't want is mi fẹ́ kọ́ dẹ̀yìn. Mo like ẹ̀
They are
Báyìí pẹ̀lú oríṣiríṣi nǹkan tó ti sọ nípa case yìí, ẹ tó sọ pé wọ́n fàmúdònà, wọ́n sọ pé kí ló tún sọ náà?
Ọ̀nà ogun lọ́bẹ.
Wọ́n náà gun lọ́bẹ, wọ́n ní glass, wọ́n ní kinní kan, wọ́n ní èwo, which one should we believe? Same thing tí mo yìí ń sọ látijọ́ yìí mo ń sọ o. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú wọn. Wọ́n lé mi bọ́lẹ̀ nu mọ́tò. Mo dẹ̀ gbà.
Nínú Case yìí so far, nínú case yìí so far, ẹ̀yin méjì péré lẹ ti wà consistent.
Ẹ mọ̀ kọ́kọ́ tó wọ́n sọ pé maybe obìnrin kan wá join life mi ní ìjẹta, wọ́n sọ yìí pé it's not over because you did not follow them, o tẹ̀lé wọn délé. Wọ́n fẹ́ sọ pé kinní kan kò sí kan tó lè sọ. Ṣẹ̀wọ́n ní mo fọ ọbẹ̀ kan, ọbẹ̀ yẹn dà, fídíò ọbẹ̀ yẹn dà? Tẹ bá béèrè lọ́wọ́ mi sìn, I did not do it nítorí mi ò ṣe àbí, but àwọn ń parọ́ pé mo ṣe. Ẹ̀yin tẹ bá ṣàánú ó ṣe, ẹ ṣáà máa mú pé òun rèé o.
Wọ́n mú proof ẹ̀ jáde.
Ọbí wọ́n arrest ọwọ́ mi méjèèjì láti ọ̀run ni Allah lọ́jọ́ yẹn. I swear to God Almighty, wọ́n arrest ẹnu mi. Èmi tẹ́nu mi ò ń gbé jẹ́ bí ìbá tiẹ̀ gbọ́wọ́ mo máa gbé ṣépè. Ah, ṣé nítorí o ti blow lóye ń ṣe léyìí tí ẹ fẹ́ bàjẹ́ ni? Kò sí wàhálà, mo ti kúrò ní mọ́tò ẹ̀ náà, kò sí wèrè, màá yìí sọ̀rọ̀ bọ̀. Mi ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, mo kàn ń rí another thing, mo kàn ń wò pé ah ah, something is wrong, kí ló ṣẹlẹ̀ náà? Èmi ò dẹ̀ tí mọ tí mi mú kankan torí mo wà wọn, mo lo oògùn, so mi lè tí mọ tí mo ń wò pé tá bá oògùn tí mo lò yẹn, mo fẹ́ fi dirálẹ̀ fún birthday ọjọ́ kejì pé tí mò ń lọ pé so mo lè mú nǹkan tó wù mí bọ̀ ṣó tá à ń lọ yìí jẹ́ ká mi ò ní ìdọ̀tí, so mo ti lo oògùn ká tó kú òun lé, torí nígbà tí mo dọ́dọ̀ Mohbad náà tá à ń sọ ẹ mọ̀ pé mo ti ṣáyé tí mo ní àjọ ń ṣeré tá à ń gist, so mo á wò ó pé so I will go to that show again and go and start drinking again. No, mo á lo oògùn tí mo máa fi ń flush for everything, that's tí mo máa fi ń flush system mi. So mo fẹ́ mu kinní gan, Mohbad gan ló ní a, ṣé o mọ̀ pé ọtí wà nù nǹkan tó fẹ́ mu ni? Ṣe bó ṣe lo oògùn? Ṣé o mọ̀ pé ọtí wà náà, o fẹ́ fi lògùn, mo fẹ́ fi kinní yẹn lògùn ló wá ní kí n má lò náà, pé kí mo wá ní kéèyàn kan bá mi lọ mú mi wá, wọ́n wá mú mi wá, òun mi yẹn mo fi lògùn. Ó ti àtìgbà yẹn báyẹn kúrò ń ṣó yẹn, báyẹn dé ṣó yẹn, I did not me take anything. Odógùn yẹn, ìgbà tó wá fún mi, mo kàn ṣe báyìí, ah, odógùn àbí kí ló ń the general yẹn mi ì mú. Ìgbà tí wọ́n wá fún mi ni mo wá ṣí pé àjẹ́ tí ẹ̀ kíní gan mi, mo wá taste ẹ̀, mo wá gbà kíní yìí sharp o, kò sí difference pẹ̀lú odógún. Òun ni mo kàn sọ́njọ́ yẹn o. Mi ìtọ́fẹ́ fún Mohbad gan lórí stage, èmi mo tún lọ gbà. Normal normal, màá ti ṣí, màá ti mú, torí èmi ò mú lèmi. Normal normal, màá ti mú sí àsíá mi a. So mo wà normal. Ọlọ́run ọba elétò ni. Ah, Allah, ó dẹ̀ tó, ó tó tí pé mi ìfarapa. Wọ́n tún rò pé ah, ẹ jẹ́ ká bà lórúkọ jẹ́, ẹ jẹ́ ká, ah, Allah, Ọlọ́run ṣoore ńlá fún mi o. Àyífa tí bá dá jókòó, bá ń ro kinní tẹ̀ ń rí yìí, bá ro oore tọ́lọ́run ṣe fún mi, because mo wò ó pé ah, mi ẹ mọ̀ pé nǹkan tẹ́ experience yìí láyé náà, bí mo ra ọmọ ọdún mélòó ni mi, ọmọ kékeré ara mi ni mí náà. Báwo ni màá ṣe máa ní mindset pé mo fẹ́ pààyàn àdìsẹ ká má tẹ̀ tí wàá sọ ọ̀rẹ́ mi kò tẹ ọ̀rẹ́ mi, ta ló fẹ́ rán mi lọ?
Wọ́n ló ń jealous, ó ń jealous ọ̀rẹ́ ẹ̀.
Jealous bọ́, èmi ti ń rówó kí Mohbad tó rówó, kí má ní káàṣì lénìí. Mohbad mọ̀ pé mi ò fìgbà kan fọ́ rí.
Wọ́n ló ń jealous ọ̀rẹ́, ó envy ọ̀rẹ́ ẹ̀ ni.
Ó lè dọ̀la. Ó lè dọ̀la. Ṣé jealous ló ń pè yẹn? Àwọn ọmọ nǹkan tó ń sọ, jealous kọ́, jollof rice ni àwọn òtè. Àbí nítorí mo máa ń lọ bẹ̀yẹn lọ kí wọn, ọmọ ké love gan lèmi gan ń ṣò wọn wípé mo kàn ń lọ bẹ̀yẹn, wọn mọ̀ pé mo kàn ń wò pé ìmùlẹ̀ pé ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ àtìlẹ̀ mi, pé due to pé ah, kò ń ṣerú Mohbad ló máa ní, kò ń ṣerú Mohbad ló máa ní come tí máa ó ti yé yín, tí máa ní mo busy. Number one, mo fẹ́ ṣe show ní Orchid. Number two, a fẹ́ ya video shoot, à ń plan video shoot. Ó lórin mi kan, owó dùn ní ni, ó tún fún mi lórin, àtúnjọ ṣorin tẹ́pẹ́ owó dùn ní ni title ẹ̀. Ah, máa ń play ẹ̀ ń life náà, ṣé kí n gbọ́ life mi ni?
Mi ì mọ táìtù orin ẹ̀ tó máa ń play pọ̀.
Ọmọ tí mo gbé lálẹ́ àná, ọmọ Ọ̀yọ́, ọmọ Ìbàdàn, ṣìṣó mi woman colour. Ọmọ yẹn tún lọ́pọlọ. Ó ti yé yín, ó kìlọ̀ orin yẹn fún mi tẹ́ pé owó dùn tí ó wá sọ pé kí n má worry, tóun bá ti dé, a máa plan video. Orin méjì la fẹ́ ya fídíò ẹ̀, orin méjì là ń plan, ìkan ẹyọ̀kan money, ìkan owó dùn ni. So ó wá ní kí n play ẹyọ̀kan fún SI wípé kẹsà gbọ́. Ìyẹn ń jọ́ kan tá a lọ sí, bóyá ń jọ́ ó lọ sí video shoot, níjọ́ yẹn náà ló pè mí àtàwọn ọ̀rẹ́ mi tá a lọ, ìgbà yẹn ló ya video shoot Beast and Peace.
Náà ọjọ́ yẹn ló wá play orin yẹn fún SI. SI wá sọ pé, so SI wá ní pé lẹ́yìn èní nípa yìí máa sit, ẹ understand, pa máa sọ̀rọ̀ nípa fídíò yẹn. Mohbad wá ní ó tó ti promise mi pé gbogbo nǹkan tí fídíò yẹn máa take, òun máa settle ẹ̀, kí n má worry. Ó ti tán o. Ẹ tí mo ń plan, tí mo ń pé ó yá, jẹ́ n sáré lọ tẹ́lẹ̀ ní bí mo eyín pé ó ti dé báyìí tó pè mí báyìí, ara ẹ̀mí gan ò balẹ̀. Tó báyìí mo gbọ́ràn sí roadside manager mi lẹ́nu ni à ní lọ lọ́jọ́ yẹn, Sunday yẹn.
Bíọ́lá.
Ó ti yé yín Sunday yẹn, birthday àbúrò mi nínú akọ̀ tí tíìmù lọ bá ní ìyẹn ń jọ Monday yẹn àbí ń jọ Monday yẹn, ẹ get? But bọ́lọ́run ṣe fẹ́ kó rí, ṣé mi ni màá ní kó má rí bẹ́ẹ̀, àbí ta ló fẹ́ dá dúró? Ọlọ́run ti wá ní kó rí bẹ́ẹ̀ nìyẹn. Ọlọ́run tún yọ mí kúrò ńbẹ̀. Ẹni tó bá rò bí òun fẹ́ fi mí síbẹ̀, ó ń ti àkọ́bí ẹ̀ bọnú kòtò ní tí ó mọ̀ ajé tí ò dẹ eléyìí, kòtò tó ju 6 feet lọ, because àwọn people yìí, wọ́n fẹ́ wọ́n ní mí lára ni. Ẹ mọ DM mi bóyá máa ń full everyday. Àrífà tí popsi mi bá pè mí sí, wọ́n máa ń bínú sí mi. Tí mumsy mi bá pè mí, wọ́n máa ń bínú sí mi. Wọ́n máa ní táwọn bá pè mí, kò ń lọ, kò ń lọ, kò ń lọ. Wọ́n ti fẹ́ fi kọ́ ọ̀bá ayé mi jẹ́. Wọ́n ti fẹ́ private number síáṣíá. Ṣé mo wá sí life rí wá pariwo ẹ, ẹ̀yin tẹ́ ń fi private number pè mí, ẹ ní ṣóyè, ẹ̀yin tẹ́ ń kọ́? I don't need it, but when it comes to clear yourself, èmi mo ìwà mo lè gbá gogo kéré o. Èmi ò fọ ojú òtí èmi. Ṣé mi tí mo tẹ̀lé Mohbad lọ sórí stage pẹ̀lú singlet, pẹ̀lú bàtà normal normal, pẹ̀lú palm, èmi ò ń fọ́. When it comes to some things, I will do my own thing with pure mind, with one love. I understand ni, because I know nǹkan tèmi bá ṣe fún wọn lèmi náà máa gbà o. Èmi ò ń bínú sí yẹn. All my friend knows. Tèmi àti yín bá jà lé nísìn fúnra yín, ẹ̀yin gan lẹ máa rò pé, ah, Prime yìí gan, ah, adẹ̀jọ́ jà, ó dẹ̀ ṣe bíi pé kinní kan. That's me for you. Mohbad knows me kó tó lè máa pè mí. Ah, ṣẹ̀ṣẹ̀ ń jà kó tó lè máa pè mí, ó yá, Prime wà náà, ó yá, kinní kan wà náà. So there are some things that pé èmi gan ti sú mi. I'm tired of this case. Mi lè wait ká get nǹkan tá à ń wá báyìí. Ẹni tó bá ní ká má get ẹ̀ ń fọwọ́ ara ẹ̀ ṣe ra ẹni. Ẹ̀yin lẹ́kàn ń fọ́, ẹ̀yin lẹ́ ń fọ́.
Ó ń ṣera ẹ̀ ni.
Ó dà káwọn tó ń wá justice yẹn gan tó ń fọ́ bẹ́ẹ̀, àwọn ò ní rí.
Ó mọ̀ pé issue táwa ní ni pé, issue tá ní ni pé àwọn kan wà tó jẹ́ pé tẹ bá fẹ́ bá lágbára dòwò pọ̀, tẹ́yìn ò dẹ̀ lágbára tó wọn, ẹ̀yin náà gbìyànjú ẹlẹ́nu kẹ́ẹ̀dẹ̀ lẹ́sẹ̀.
The blessing.
Ẹsẹ̀ yẹn làwa ní àtún lẹ́nu.
Èmi ò ti èmi ẹnu tí mo ní, ẹsẹ̀ tí mo ní, ẹni tó da síbẹ̀ lèmi fi máa tí kan bá ikán òun mo ìwà. Kò ń ṣe pé mi mo sin Ọlọ́run ju o, kò ń ṣe pé mi mo mọ Ọlọ́run ju o, but nǹkan tó bá ṣọ̀ fún yàn, èèyàn máa fi ń gbárí ni. Oníkálukú ló mọ ibi tó forí pamọ́ sí. Oníkálukú ló ní àbáwọ̀ lọ́yìn máa ń pè ẹ̀kọ́ lábẹ́ ewé, àbáwọ̀ ni Yorùbá yẹn máa ń sọ àwọn òwe yẹn.
Ó wá mọ tó funny jù, ṣàṣàlẹ́ńtẹ́lẹ̀ yóò kí ń ṣẹlẹ̀ sí Mohbad ò jẹ́ k'anybody ní appetite mọ́.
Ẹ wo àrífà, mi lè jẹun. Ẹ wo oúnjẹ mi rèé.
That is the problem.
Oúnjẹ mi lélẹ̀. Mò ń break o, mo gbà rẹ̀ lẹ́ni o, normal normal. Ìgbà tí mo ti break, ẹni pé mò ń jẹja yẹn nínú fídíò, nínú live, mi ì lè jẹ.
Èèyàn ò láppetite mọ́. Èèyàn ò lè sùn.
Oúnjẹ mi lélẹ̀ yìí sìn.
Oorun ò kùnyàn.
Oúnjẹ tó jẹ jẹ lálẹ́ yìí sìn, ṣẹ́yìn pé ṣíbí wà ń bẹ̀, mi ì lè jẹ, ẹ o.
Imagine, kí ni time báyìí? This is 2:31 a.m.
So mo wá keep ẹ, mo wá keep ẹ, mo fẹ́ fi jẹ sàárì, oúnjẹ tó yẹ ń jẹ lálẹ́ normal normal.
lóru. Imagine.
Sàárì yẹn gan náà jẹ́ ẹ̀ appetite because I'm not fine.
Oorun òkùnyàn, èèyàn ti lose appetite.
Normal normal.
But the funniest part ni pé níbo ni energy yẹn ti ń wá?
Ǹjẹ́ ọlọ́run lélẹ̀. Àní látàárọ̀ ṣe bí mo ṣe break, omi nìkan ni mo ṣì mu, omi nìkan mo ṣì ń mu dì sí lẹ́yìn ẹja tí mo jẹ, tí mo tí mo ṣí oúnjẹ yẹn, mo ní jẹ́ n tiẹ̀ wò kan tí wọ́n rà, mo dẹ̀ ṣí, mo dẹ̀ ní jẹ́ n taste ẹja yẹn, mo ṣe taste ẹ̀ báyìí.
Orí. Ìgbà tó di Ìgbà tó di nǹkan bíi 9 tí mi ń jẹ nǹkan kan láti ìgbà láti àárọ̀ till now, tó di bíi 9 ni mo bẹ̀rẹ̀ sí ní jẹ biscuit.
Ẹ wo, ẹ̀bẹ̀ tó bá ń tọkàn ẹ bá balẹ̀ lébi máa pa.
Imagine, salary làwọn èèyàn fi ń ṣe sub. Àwọn èèyàn á máa fi salary wọn ṣe sub, all because they want to be updated lérí case Mo. Many people
Àwọn èèyàn máa fi salary wọn máa dùn ẹlòmíì lọ́ máa fi máa dùn ẹ́.
Imagine now, many people has lost their job because of Mohbad case. Many has lost their job because of Mohbad case. Ọ̀pọ̀lọpọ̀ opportunity lèèyàn ti sọnù lórí case Mo. Ní tó tiẹ̀ wá ń funny sí mi ní ẹni tí ò jẹun, tí ò sùn, jọ̀ọ́ nítorí Ọlọ́run, báwo ló ṣe fẹ́ ní energy?
Ọlọ́run, ebi yẹn ò pa mí sẹ̀.
A dẹ̀ tún wà ajá ibi tí strength yẹn ti ń wá mi mọ́.
Mò ń bẹ Ọlọ́run gan báyìí sí ààwẹ̀ ní báyìí sí, mo gbọ́dọ̀ láti force ra mi jẹun tó mò ń gbààwẹ̀.
Imagine.
Mi ì dẹ̀ lè force ra mi jẹun kí tún lọ bì kó wá lọ di sickness. So even gan tí wàá di pé ní ọwọ́ ìdájí yẹn kó fẹ́ jẹ sàrè, tí ò bá lọ náà lẹ́yìn kí n tún mú mi ni.
Imagine.
Àárọ̀ ẹ̀ ní ṣé mo ṣe rọrùn kí n sọ̀kan tí mo fi ń gbààwẹ̀ fáwọn èèyàn ni. But people don't know what you are going through, but ó máa tó time kan you ò ní lè hide ẹ̀, ó máa ní láti ó torí pé kí wọ́n gan lè kó lè wà okay, because kò sẹ́ni tó care, nobody care. Ìwọ náà ló máa fẹnu ara ẹ̀ gbára ẹ̀ là, ìwọ ló máa fọwọ́ ara ẹ̀ tún ara ẹ̀ ṣe. That's why I never blame Portable. Bọ̀bọ́ yẹn, ó yìí wà lára favourite artist mi, I swear to God Almighty, wípé kí ni kò ń ṣe báyìí, kò dẹ̀ ń ṣe báyìí tó kò ń ṣe pé wọ́n máa pariwo kiri for no reason. Tí Portable bá ń sọ̀rọ̀, tó bá ń bínú, mo máa ń side ẹ̀. Ẹ mọ̀, àwọn èèyàn máa ń sọ pé, "Ah, bọ̀bọ́ yìí, kí ló máa ní? Ah, ṣé bọ̀bọ́ yìí sìn ó rí nǹkan tí ó fẹ́, ó jáde, ó sọ̀rọ̀, ó ń pariwo." Nǹkan tèmi náà lè ṣe ni wáyé kan tí mi fẹ́ máa pariwo, ẹ gbà mí o, kinní kan tó bá wọ́n ní Yorùbá ní tó bá dákẹ́.
Mohbad ti la Mohbad ti la everybody létí àtẹnu.
Orin lòun ń lò, orin ló ń lò. Ìgbà tó pariwo ń ṣe lọ́tún die down gbogbo fídíò yẹn ni.
Imagine, kí ló dé tán bá publish fídíò yẹn bó ṣe publish ẹ̀ nígbà tó kú, kán wá wò bóyá àwọn èèyàn máa dìde àbọ̀ ní dìde, kán wò bóyá àwọn èèyàn máa dìde àbọ̀ ní dìde.
Amjad, thank you. Good evening. Good morning.
Wọ́n kó gbogbo fídíò yẹn pamọ́. Ọmọ yẹn wá kú tán, ẹ wá ń push ẹ̀ out. Ọmọ yẹn kú tán, ẹ̀ ń push ẹ̀ out. Àwọn tó yẹ pé ògo ayé wọn, wọ́n ti push ẹ̀ sínú sàárè.
Àwọn nǹkan tó yẹ kẹ́ dìímú wọn ò dìímú.
Yorùbá
Ẹ̀ ń wá sí, ẹ fẹ́ wá ba life, ẹ fẹ́ wá ba life oní life jẹ́. Ẹ nǹkan tó yẹ kẹ́ dìímú, ẹ dìímú. Ẹ níbo lẹ ti rí mùsùlùmí?
Àwa ò fọ́ o.
Níbo lẹ ti rí wọ́n sìn wọ́n sìn wọ́n fi kòkò sínú ẹ̀, wọ́n sìn wọ́n ṣe, wọ́n ṣaṣọ fún sínú ẹ̀.
Àwa ò fọ́ o.
Ẹ is that the right way? That's not a proper way to bury someone as a good Christian.
Wọ́n láwọn ń protect ẹ̀ ni.
Wọ́n wá yìí, that's why I'm proud of my Islam. I'm proud of it.
Wọ́n láwọn ń protect wọ́n láwọn ń protect
Nǹkan tó dẹ̀ máa ṣì mí lọ́nà kó bẹ́ẹ̀ kọ́ náà máa gbé bá mi.
Àmì o, wọ́n láwọn ń protect Mohbad.
It might be it might be a protection. It might be protection, yes. But at least nǹkan yẹn kan táwọn èèyàn kò fẹ́ mọ̀. Kí ló tó yín ń parọ́?
If that is protection, why are you protecting a dead soul? Why can't you protect the person when he's alive? Ó ṣe jẹ́ pé òkú ni wọ́n ló ń protect. Kí ló dé tí ó protect ẹ̀ nígbà tó wà alive? At least tó bá protect ẹ̀ nígbà tó wà alive, gbogbo ala máa testify sí fact pé yes, she's a protection ni.
Ìgbà tí nǹkan kọ́kọ́ ṣẹlẹ̀, ìgbà tí mo sọ̀rọ̀ tí mo ní inú mi ò dùn bí mo ń rán ọ̀rẹ́ mi kinní kan, àwọn èèyàn pariwo, "Ah, ṣé o ah, kinní kan prime, shut up," kinní kan. 6 months, ṣe bó ti pé 6 months báyìí tí mo ti kú.
Àwọn eléyìí wèrè gan.
Mi ì fẹ́ mọ̀ nǹkan tó fi ṣagbára.
Àwọn eléyìí wèrè gan. Wọ́n wèrè gan.
Case ilé mi fẹ́ fi mọ̀ bóyá lóòótọ́ ni Ọlọ́run lèmi, Ọlọ́run tèmi gbé gbogbo ẹ̀ lé lọ́wọ́. Mo fẹ́ ọbẹ̀ ilé tó ọkàn mi tiẹ̀ balẹ̀. Arífá ajé, ọkàn mi balẹ̀.
Ọlọ́run.
Ah, for anybody. Àwa bá ṣe wà yìí, Mohbad ní etí wa ò di bọ́ àgbọ̀n nǹkan kan, ojú wa ò fọ́.
Mo máa rán bọ̀bọ́ yẹn padà wá pick mi. Ó ti eyín ìgbà tó dé di machine, Mohbad ti sanwó títí ẹ̀, ó ti lọ. Ó ti eyín, so ó wá owó ti tèmi sìn, èmi wá fẹ́ san bills tèmi. Mo wá béèrè pé ṣé Mohbad ti san wọ́n nínú wọ́n nínú pé ẹ̀ẹ́n mo fẹ́ san bills mi ni mo rí tí èèyàn kan ọ̀hún Mohbad, bọ̀bọ́ tí Mohbad náà máa padà wá gbé mi yẹn. Wọ́n á rí tó dé pẹ̀lú cash cash, 200,000, 500, 500, 500, ẹ get? Ló wá ní à pé Prime, owó tèmi fi ṣe pé kìíní treatment yẹn, pé torí pé kò sí cash wọn kódà mo wá dẹ́ ní cash nílé, ló fi lọ sílé lọ mú cash wípé ó yá nà ọ̀bọ̀n yẹn dẹ̀ mo dẹ̀ bọ́ọ̀bù kúrò mi bẹ́ẹ̀. So fídíò yẹn kẹ̀dẹ̀ máa send ẹ̀ sí WhatsApp kẹ́ lè mọ ibi tí mo ti ń ṣe eyín mi, tí mo ti ń treat ẹ, ibi tí mo ti ń ṣe gbogbo ẹ̀. Kí wá ní ṣé mi tí mò ń treat eyín mi, tí mò ń treat ara mi, tí mò ń ṣe everything bẹ́ẹ̀ lọ́wọ́ náà ń yọjú wo kí ni Mohbad ṣe ń jọ yẹn, kí ló wọ̀?
Wọ́n ló Wọ́n ló envy ẹ̀ ni.
Kí ló wọ̀ ọjọ́ yẹn? Kí kò sí nǹkan tó fẹ́ ṣe tó jẹ́ tuntun lójú mi.
Wọ́n ló envy Mohbad ni.
Kò sí aṣọ tó fẹ́ wọ̀ tó fẹ́ gùn mí, because gbogbo nǹkan tèmi ní ìmọ̀ tèmi ní wípé àkísà ni gbogbo ẹ̀. Kò sí ayé tí ìlérí lè máa gbé lójú mi tó máa wọ̀ mí lójú, torí asán ni gbogbo ẹ̀ lọ́dọ̀ tèmi. Bọ́yẹ kọ́ èmi nìyẹn. Ọjọ́ rírí jẹ lọ́ fi kọ́ ọjọ́ àìrí jẹ ni. Àwọn ọmọ bá ní àtọrọ làwa àwọn ń ṣe àwọn mi ní me. I won't stress you because if you don't have, you don't. If you have, you have. Yes, I will appreciate. Mo dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, máa tún pray fún ni. Prayer tí mo máa ń pray fún Mohbad tó bá kọ̀ ṣe normal fún mi, ah, ó kàn máa ń rẹ́rìn ni wípé ọ̀bọ yóò sì máa ṣe wòlíì, yóò sì máa ṣe pásítọ̀, ó kàn ń ṣe ẹ mọ báyìí máa ń sọ you still. Mo ní kó má rí tó bá ti dá ṣọ́ọ̀ṣì lẹ̀, mọ̀ pé wọ́n ní pásítọ̀, ah, bó jẹ́ kémi bá yẹ máa fẹ́ ránnu ṣọ́ọ̀ṣì kíní kan kíní kan akọ̀yìn máa jọ fi ń ṣeré nìyẹn. Máa pray, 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 pray fún, máa wọrí. Tèmi bá tutù díjọ́ kejì, mo ti bọ́ọ̀bù kí week ọjọ́ yẹn tó kanlẹ̀, Mohbad tún ti ń pè mí: "Mo ti miss ẹ, ọ̀rẹ́ mi, mo ti miss ẹ. Ah, wà kàn máa wá wà á dé máa lọ́njọ́ kejì ẹ, kí ló ń ṣe? I don't like it. Tó bá mọ̀ pé fẹ́ wá máa spend time pẹ̀lú mi náà." Mo ní má worry, má worry, ó mọ̀ pé èmi náà mo ní a lot tí mo ṣe. Èmi náà níyàwó, mo ní family. Mi kàn lè fi family mi lẹ̀ kí n lọ jókòó ti another family. Ìyàwó tèmi náà máa pariwo, ó máa bínú sèmi náà ẹ. So tí bá ti lè lọ lénìí báyìí, tí a ti jọ kíra wa èdè alẹ́ ọjọ́ mọ̀ pé báwo lọ́wọ́ ní kinní kan ló máa ń níyì, bí kájọ ṣeré kékeré ta kọjá jọ ṣe yẹn, ó sáré ó ti níyì lójú tèmi nìyẹn. Mo ti bọ́ọ̀bù ìtókù, mo mọ̀ pé iyì ní tó kù á máa miss mi ní tó kù. Mo níyàwó lé, mo ní everybody ńlé náà. Màá fi family mi lẹ̀ ńlé tí mo náwọn goons tèmi náà ń tọ́jú tó ń wà nù níbẹ̀. Mo náwọn àbúrò nínú ilé mi ni ò táyé pé àwọn náà ń jẹ, wọ́n mu, wọ́n wà òkè. Tèmi bá dẹ̀ ti lọ bẹ́ẹ̀, ó ti yé yín, mi ṣáà lè fi gbogbo owó mi lẹ̀. Èmi gan mo mi guide iye tí bá ti filẹ̀, mo ti filẹ̀ lẹ̀. Mọ̀ pé tí bá ti dé padà, á tún máa gbádùn. Bọ́n pé kinní kan mo wá lọ, mo wá dé, highest tí mo lè lò lọ́dọ̀ Mohbad maybe 2 days. Ìyàwó tẹ àwọn ọmọ máa ti máa pè mí, "Wúnchu, where are you now?" Wọ́n kinní kan, everybody máa pè mí, mọ́mísí mi máa ti pè mí. Ọmọ kan ní kò má kinní kan, ọmọ kó ní kan tó fẹ́ ṣe, ọmọ kó fẹ́ pray lọ́la. Ọmọ wọn mọ́mísí mi òye máa ní mo fẹ́ ṣe nǹkan mi ń pẹ́ lọ́dọ̀ ẹ̀. Tí wàá dẹ̀ ti lọ sọ́dọ̀ Mohbad, ó máa ń bọ́ sí Saturday. Mi ì dẹ́ ń pa church Sunday jẹ́ ńgbà yẹn. Gbogbo time ẹ̀ di sí gan. Ó ti yẹn dápẹ́ ńgbà míì máa mú white garment mi dé ilé Mohbad, máa háyàn ẹ̀ báyìí, wọ́n máa fi mí máa ṣe yẹ̀yẹ́ wípé, "Ah, Prime Boy, gbogbo lówó kíní kan kíní kan." Máa ní, ah, èèyàn mọ̀ kémi wà jovial gan, I'm funny. Mo mọ̀ I will make tí bá ti lè dénú ilé yẹn báyìí, ìbànújẹ́ máa ń sá lọ ni. But I will see pain in that house. Ẹ get? Ẹ mọ̀ kẹ́ débì kan kẹ́ rí pain, but èmi máa mọ̀ pé èmi ẹ happiness ti dé. Ó yá, tí bá ti lè mo bá di mo bá ti rí mi, ẹ̀rín yẹn, ẹ mọ̀ kéèyàn máa rẹ́rìn pẹ̀lú joy, kó máa rẹ́rìn kẹ́ pé kò fẹ́ ṣí ogbó yẹn, kó díẹ̀ máa fọwọ́ bò ó, máa ọ̀rẹ́ mi, ah, inú ẹ̀ máa dùn. Ó kò ń believe pé òun máa rí mi. Ó máa ní irọ́ ni, ò ní wá, ọkàn ń parọ́ níjọ, ọkàn máa ní máa wà náà. Ẹ ṣe òbí èmi ò miss ẹ ni.
Mi kàn lè máa wálé ẹ ní àná. You are a married man. Ó máa ń sọ fún mi wá náà. Kíní kan máa ń para tí bá ti sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀. But how long? How long? This is your family. Mi lè dictate fún ẹ pé this is how you live, this is how you do. But tí bá ti rí pé as a good friend tí mo dẹ̀ rí tẹ́ ẹ̀ ń jà nínú ilé yín, tẹ́ ẹ̀ ń jà nínú mọ́tò àbí tẹ́ ẹ̀ ń jà, ìkan ẹ̀kan tí mo lè ṣe ni pé it's okay, it's okay.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò kí ni mo tún fẹ́ ṣe? Á dáná gíyà yín síasíà. Ẹ ṣe fún Ànábì Yusuf, ẹ parọ́ mọ́, ẹ parọ́ mọ́ ẹni Ọlọ́run. Ẹ lọ wo ìtàn Ànábì Yusuf, ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ sí gbogbo àwọn tó parọ́ mọ́. Ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Gbogbo àwọn ọ̀rẹ́ Job that was insulting Job, "Come, come and serve our God, come and do this, your God have forget you, this thing, this, that." Job said, "No, I won't serve another God. Yeah, only Almighty Allah." And the Almighty Allah came out for Job and ó dẹ̀ àbí out for Job and ó dẹ̀ àbí báwo ni ṣe lè ká jáde fún mi nínú Quran kí n máa tú ká jáde kí n máa tú ẹbí báyìí. Mo fẹ́ gbé ẹ wá sí life mi kó wá ṣe wá sí àfa gangster. So dem no fit win. Why they go win? Dem dey mad. Eh, why you wan win? The Blessing, ìwé ìrántí ni Blessing. The Blessing ṣíwèé ìrántí. Ọlọ́run náà máa ṣíwèé ìrántí kan. The Blessing ajé ìwé láyàn lélẹ̀ ìbọn Ọlọ́run á fi ṣíwèé ìrántí, ìrántí ayọ̀ kan. The Blessing kò ní tán bẹ́ẹ̀. And the reason why you are doing all this for good, you will surely see it, inshallah. So as I was saying, ẹ ṣe bẹ́ẹ̀ fún Ànábì Yusufu, ẹ ṣe bẹ́ẹ̀ fún ẹ. Gbà tó jáde kúrò ní túbú wá dọba ni. Èmi ń bọ̀ á dọba, ọba lẹ́ ń bá ṣeré. Ẹ kàn ń tanra yín ni, ẹ lè rí wàrà yìí pa. Allah Allah, torí pé kí ni mi ò ní kólóko mároko, mi ò ní kólódò márodò. Why I no go come blow sky? Mi ní gbé ẹ ṣépè torí àsìkò Ramadan la wà. Mo fà á lọ́lọ́run lọ́wọ́. Ṣe bó mọ àdírẹ́sì ilé wọn lọ bèrè ńbẹ̀. God missing more.